Tí ìmáàmù fi gbé kọ́bárà àti kírun yẹn tán. Ìbéèrè wa ni pé sí ìrun yẹn lálàáfíà? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, kọ́lọ́kọ́ bá ní sẹ́yìn àbá alẹ́sàn dáadáa lẹ́ẹ̀kan sí pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tí ẹgbẹ́ kọ́ yìí, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ráǹfààní ẹ̀jẹ̀ ń bò mí ìbílẹ̀. Alhamdulilayi, Ọlọ́run ti pé ká gbà ní àjí àìsí wà lájì àti ń báṣẹ náà lọ wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run kó kún àkún fún àṣídílẹ̀, ó sì gbalẹ̀ sí i. Tábà wá parí ájì tán.
Ẹ dákun, ẹ já gbọ́ o náà.
Tábà wá parí ájì tán, kí ló yẹ ká máa ṣe tí òfin ní bá ájì yẹn jẹ́ fún wa?
Ọ̀sẹ̀ náà.
Lákọ̀ọ́kọ́, bóyá nígbà tí ẹ sì dánilẹ́kọ̀ọ́ fún wa nílé, ọ̀rọ̀ tí yín lẹ sọ débẹ̀, ẹ sì kí fún àṣìṣọ́nù àtàdé bíbáyìí náà pé ara nǹkan tó já sí àti má ba nǹkan jẹ́ ni. Tábà wá délé tán, ọ̀pọ̀lọpọ̀ ní máa ṣe bóyá ń pa ìmọ̀ àbí mímọ̀ ni, tàbí kí ẹ bá ní sọ̀rọ̀ tó bá wọlé ń bẹ̀, bóyá ọ̀nà táwọn bá ṣe ayẹyẹ hajj, àwọn yóò máa sọ àti ẹ̀rẹ́ èèyàn tó ní yóò bá pé ọmọ tó máa fi hajj sí wọn kọ́ ní ọmọ bá wọn kọ́ mọ́ bó ń dánwò láíláíláíláí tí ó gba àwọn kan yẹn náà ló wọlé.
Ọ̀dà, a gbọ́ ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè àkọ́kọ́ ni pé imam àti àwọn ọmọlẹ́yìn wọ́n gbàgbé, wọn ò ṣe ìkọ́mà tí wọ́n fi kírun wọn tán. Bàjẹ́ kírun tán, wọ́n ní àmọ̀ ṣe kọ́mà, ṣé wọ́n nírun yẹn àbí wọn ò ní? Wọ́n nírun yẹn, wọn ò sì ní dá padà. Ìkọ́mà ṣíṣe súnà ni, kì í wá ṣe súnà tí wọ́n fẹ́ ká máa má fi lẹ̀. Kì í ṣe pé ẹ má ṣe, kì í ṣe súnà tí wọ́n fẹ́ ká máa fi lẹ̀ ìgbé àṣe àṣe bọ̀ tí èèyàn bá ti wá gbàgbé, ó ti kọ́ fa rọ́bà náà látò àhínà nínà sínà àwọn ọ̀bàrún wọn jẹ́. Ẹlẹ́ẹ̀kejì kwẹ́sẹ̀ tí wọ́n béèrè, torí àfàlẹ́ tó béèrè, but wọ́n ní ìfẹ́ sọ kọ́ìdà mọ́ta àjẹ́là bìṣe kọ́bílà wà ní ókíbà bìyẹ̀rìmánì yìí, ó ní ókíbà bìyẹ̀rìmánì àti but kì í tí ì tàṣíkò ẹ̀. Inshallah, àsìkò ẹ̀ níjọ́ tí a bá fẹ́ ṣe final lecture, inshallah, ìgbà yẹn látò sí lecture tẹ́ fẹ́ pé àṣàkíyèsí ẹ̀ náà ní pé kí ló kù lẹ́yìn hajj, mádà ba'da al-hajj, kí ló tún kù lẹ́yìn hajj o, ó ṣe tá àti sáájì táyé o. Níta kọ́ fèsì ní sí pé àsáfẹ̀sì hajj àti parí ẹ̀ ní sí, tá a bá parí ẹ̀ ló tún wá kù lecture kí ló kù lẹ́yìn ìgbà tí a ṣe hajj tán, inshallah. Mo rò pé ká má kàjú lábẹ́ ìgbóná kọ́ máa tàwa lẹ́nu.
Mo kí àfa wọ ìbéèrè kan bẹ̀.
Náà.
Wọ́n ti kẹ́kọ̀ọ́ fún Wọ́n fẹ́ kí àfa wọn ọ̀rọ̀ àwọn kan bẹ̀ tẹ́ pé àwọn èèyàn rò pé bóyá ó kó bá ṣe àjì àbí báyọ̀ rí ìyá àbí kiri kan sí àrí mi.
Àfa fẹ́ béèrè o.
Tẹ́ pé àwọn kan mìíràn náà sì ń bẹ tó jẹ́ pé ó jẹ́ bóró nǹkan bẹ́ẹ̀.
Náà, bẹ́ẹ̀ ni.
Nínú ibà ní ìṣe yín nìsín.
Bẹ́ẹ̀ ni.
Ká pé yín ṣíṣe fún àjì, ká pè ní bídíà. Mo rò kọ́ fẹ́ẹ̀ dáa ká pè ní pé bóyá ẹ̀ sí àrí mi lọ. Tẹ́ pé àwọn nǹkan mìíràn táwọn èèyàn máa ṣe pé tí wọ́n ti mọ̀ pé ẹ bá lọ Mọ́kà ní máa ṣe irú nǹkan báyìí, pé kí èèyàn ra sọ Mọ́kà lọ sílé kó máa wọ̀. Ẹ bá wọn ní ìsáyẹ̀nsì tó lọ sí bí bá ń lọ àtàwọn òbí àwọn nǹkan mìíràn tó pé ibi náà ló gbajúmọ̀ sí. Kí ni àfọwárí sí pé ká pè é ní ká má kó tó di pé ó di pé á pè é pé ó lè ó ṣe iṣẹ́ àrí mi. Wọ́n wọ́n kọ́ ká sọ pé nǹkan yóò dáa o. Àká máa pé bóyá ó ń ṣe iṣẹ́ àrí mọ́tò wà gan afaramọ́ ṣíṣe yín gan pé ó lọ àmọ́ kọ́ mọ́ fi pamọ́ kọ́ mọ́ fi ṣe kínní. Sẹ́pà inú ká pé kíní yóò lọ sílám bí kí àfọwọ́ bá ní ṣe.
Ẹ tí ẹni ṣàlàyé náà lè ṣàlàyé nígbà tẹni rọ́wà sí tẹ́ ẹ sọ ni etí ẹ sọ fà ní pé èyí ṣíṣe tá a bá ní ṣé àrími ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ní ṣé àrími fún hajj. Ó fẹ́ pé tá a bá ṣe ibi ní pé bídíà ni, bídíà ni pé àdálẹ̀ kádàálẹ̀ tí ó yẹ kéèyàn ò débẹ̀ ni, tí ìṣe ara ṣe hajj lọ́wọ́ á lọ fẹ́ fi mọ́ ara ṣe àwọn ní ó dáa ju ká máa pè ní ṣé àrími lọ, torí àwọn tá a bá ní ṣé àrími ọ̀pọ̀lọpọ̀ irú n tá à ń sẹ́ndì sórí ike náà ṣé àrími ni. Ṣùgbọ́n bó jẹ́ pé àníyàn ṣé àrími ká fi ń ṣe káwọn tí wọ́n wà ní ẹ̀mí wọn máa fi balẹ̀ pé báyìí tó ti wà ní ó báyìí ti wà ní. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn fẹ́ tú kòkó ẹ̀ náà délẹ̀, wọ́n sọ pé ẹ̀yin náà ń ju kíní sórí pílátífọ̀mù, ṣé ká lè rí pé ẹ̀yin náà ń ṣe lẹ́kṣọ̀ ni, àbí ká lè rí pé ẹ̀ ń ṣe tàwáàfù ni? Bẹ́ẹ̀ ni àwọn nǹkan oníwò sínú ṣé àrími ìyẹn ni wọ́n pè bẹ́ẹ̀ pé kìíní àníyàn òun kálukú tó bá fi ṣe nǹkan ló yàtọ̀ síra wọn. Wọ́n wá ní ká pàkíyèsí pé ń ṣiṣẹ́ ká má ṣe, but ká má sọ yí pé iṣẹ́ àrími ni, ká pè ń bídíà yí pé àdá ó ṣe nǹkan míì Máa ń kéde ájì ọ̀dà nǹkan míì tí ó ṣiṣẹ́ lára sí ájì lẹ̀. Ètò ẹni kì í sọ náà ni mo ti sọ yẹn o. Now,
Lórí kan tí máa ń béèrè sá, ṣé nípa sábàkà, ṣé díẹ̀ àlùmọ́ náà ni ṣe àmì?
Ẹ rí i pé ara tí wọ́n sọ nígbà tá a ti ṣe wọ́n ti gbé kalẹ̀ tẹ́ sábàkà, àwọn Indonesia wọn ò ní ilé iṣẹ́ rẹ̀ bí àwọn èèyàn wa Indonesia bẹ́ẹ̀ lọ́ọ̀lù wọn náà, àwọn fìlà tí a máa ń ṣe náà wọ́n máa ń de lọ́dọ̀ wọn náà, àti Indonesia àti Malaysia. Ẹ̀ tó bá lọ́ọ̀lù wọn lórí pé wọ́n máa ní àwọn akíní yẹn láti fi jẹ́ kí afẹ́fẹ́ ó máa wọ orí ni. Bọ̀ nígbà tí a ní pé nígbà tá à ń kó dé bí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n tàjà náà sàbí wọ́n sọ̀rọ̀ àwọn daráàlú láyé àtijọ́ tó ti pẹ́, iná ni wọ́n máa ń ṣe táwọn bàbá wa láyé àtijọ́ wa máa ń rà láti rà yíyẹ yìí pé ọ̀rọ̀ àfìlà mákàwálé. A sì mọ̀ pé tó bá lọ sí hajj láyé àtijọ́, bí ìgbà tó yàn lọ́rùn bọ̀ ní tó dé tó pé ẹnìkan ò ní bá fà á. Kódà tí wọ́n bá rẹ́ lómi tó bá dé, wọ́n mọ́ fọlọ́pàá mú pé wọ́n ní gúrùpù àwọn alálàájì nílùú wa, wọ́n mọ́ fọlọ́pàá mú wọn. Wọ́n ní gúrùpù àwọn alálàájì, àwọn alálàájì wọ́n ní. Kódà wọ́n sọ pé wọ́n nà á. Kódà wọ́n bá débi pé ẹjọ́ lájì tó dé sábàkà bága ṣẹ̀rífù pé orí ní ọ̀fọ̀ pa. Gbogbo àwọn nǹkan yẹn láti fún iṣẹ́ ájì bàbàrà. Eléyìí wọn á máa jẹ́ kó jẹ́ pé ẹjọ́ ò tiẹ̀ fẹ́ lájì kan sọ pé òun fẹ́ lọ, torí ọkàn wọn máa fà sí pé à èmi náà fẹ́ gbarú yìí báyìí náà náà fi sọ di kínní. Nítorí náà bẹ́ẹ̀ bá dé ní dídé ọ́fíìsì filẹ̀ sórí bíbà tọwọ́ jàlábíà náà ni kò ṣe nǹkan kan ní ẹni wọ́n ń sọ àìbẹ́ẹ̀kọ́, but kọ́ má déédéé yí pé torí kó fi máa pè mí ní alálàájì ọ̀parí.
Kọ́ máa fi sábàkà night.
Bẹ́ẹ̀ bí lélẹ́wọ̀n.
Amẹ́rù ẹ̀ fi àsìkò sí àsìkò tẹ̀ tí ká parí nílẹ̀ bèbí ọlọ́run sì ní kékeré tó ní ọ̀yẹ́ náà.
Òṣìṣẹ́ wo ni ilé ìkú àti tábà délé káwálà ṣe àbọ̀ mẹ́kà pàtí àti iye mú.
Ṣé Nurdin ètò ìbéèrè náà tí ààrẹ ráyè dáadáa wọn tó béèrè tó lọ bìkan ni ṣé lọ ọmọ lọ tó sì wà pẹ̀lú wa.
Pé ṣé ó máa wà nínú iṣẹ́ arími náà ni kàbí ó lẹ́tọ̀ọ́ kàbí?
Ilé o, ó yẹ kí bóyá ẹjẹ́ ń dáwọ̀ ẹ̀ náà torí ìbéèrè ń bá sọ pé ń sọ di àsìkò tí kìíní ṣe rí. Ẹ dákun, ẹ gbọ́ mi dáadáa. Khalatu amalan salihan wa akhara sayyi'an, bí ìgbà tí èèyàn dá dáadáa pọ̀ mọ́ tí ò dáa ni. Ṣẹ̀rí àfaramọ́ kéèyàn tí ìrìn àjò dé, ẹni ìrìn àjò kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá lẹ́ran tó fẹ́ pa gan, wọ́n fẹ́ kó pa, kó àfáwọn èèyàn tàbí kó ṣe àzúmà, kó káwọn èèyàn lẹ́nu jọ, kó ní mo dúpẹ́ o, ìrìn àjò tí mo lọ tí mo dé yìí o. Wọ́n bẹnu súnà bẹ́ẹ̀, súnà gangan ni. Káwá tó sọ ọ̀dà ìrìn àjò wọ́n fẹ́ ká ṣe, káwá tó sọ pé ìrìn àjò ọ̀dà ọjọ́ Sátọ̀dé, Friday lá padà sí Nàìjíríà láwọn táwa láti Nàìjíríà, ẹ̀bẹ́ kọ́. Sátọ̀dé tó bá ṣẹ̀gbẹ́ Sátọ̀dé ọjọ́ kejì àlè tètè tó máa sọ pé Sátọ̀dé tó bá tẹ̀lé kátíkéde ẹ̀ ní ìsìn láṣẹ kẹ́nítà máa ń ṣe ìdúpẹ́ pọ́lọ́ ní apàdà láyọ̀ àtàlàfíà, a sì jẹun, a ṣe gbogbo ẹ̀, bàbá ẹran pàápàá á jẹ, àwọn tá a bá jọ wá á jẹ, ọ̀parí. Islam farama, kò sí èèwọ̀ kẹ́ ẹ délé, kẹ́ ẹ lówó ẹran, kẹ́ ẹ pa, kẹ́ ẹ káwọn èèyàn lẹ́nu jọ, wọ́n jẹ àdúpẹ́ ọ̀dọ̀ lọ́wọ́. Ẹni ìrìn àjò àdúgbò sọ̀rọ̀ láàṣà inú àdìsí tó wá sàhí tó bá lọ sí ìrìn àjò tó bá dé nígbà míì máa ń pẹran tó fi dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́, dúpẹ́ o, torí kò sọ mí kí ìrìn àjò káwá tó sọ pé ìrìn àjò ti hajj kò sí èèwọ̀ ń bì yẹn. But eburúkú tí wọ́n fà mọ́ ní burúkú ẹ nígbà tí ọba lọ kọjá pé ọ̀sẹ̀ mọ́jọ́ júmọ́ àkàntí tí ó ṣẹ̀ jáde yọ wọ júmọ́, àwọn èèyàn wà tó lẹ́yìn ẹ̀, wọ́n wà máa jó, wọ́n máa kiri náà lù í pé alálàájì dé o, adúpẹ́ tó bá eléyìí ni ọ̀dà, eléyìí ni ọ̀dà, wọ́n máa sọ wọ́n sọ eléyìí ọ̀dà.
Ó ti fẹ́ wọnú sí ìwò ní àpè, ó ti fẹ́ wọnú bídíà, ó sì fẹ́ súnmọ́ sí àrími náà ma bídíà tó súnmọ́ sí àrími ní ọ̀hà jẹ́ iná àpà tó wà bẹ́ẹ̀. Nítorí náà ilé òwò ti kúrò nípa àfi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó jẹ́ mọ́ ọpẹ́ iná ní tá a ti sọ yẹ. Ẹ má mú ẹ àjẹjáde tí júmọ̀ bá ti tó, kódà kéèyàn lálìjọ júmọ̀ tó délé ní nǹkan bíi 10 àárọ̀ tí júmọ̀ sì tó kó múra júmọ̀ kọ́ lọ júmọ̀ ni o. Ìbá ń sọkùnrin, ìbá ń sọbìnrin tí máa lọ júmọ̀ tẹ́lẹ̀ o náà, ìyàtọ̀ tí mẹ́mbẹ̀ nìyẹn.
Ẹ jọ, ní ọ̀dọ̀ tí wàá bá sí wọn ṣe, ẹni bá ti àjì sí wọn á mú jọ Friday, wọn ò ní wọn á kàn sí jẹ lọ, wọn á sọ fún àwọn ìmọ̀ wọn á sì jẹ lọ. Lẹ́yìn ìgbà tá a bá kírun tán, jímọ̀ tán, wọn á sì jẹun àgbọ̀ lọ lè pé wọ́n ń jó káàkiri pé kíní kan.
Wọ́n lè máa lùpẹ́ ẹsẹ̀ kẹ́ ó ṣe oúnjẹ fáwọn èèyàn wọ́n jẹ. Kò ṣe kankan.
Jẹun tán, àgbọ̀ lọ lé ẹ̀.
Alhamdulillah. Aleykum baba. Wọ́n ẹni tí ò lágbára kọ́ á mọ́ fapá.
Aleykum salaam. Aleykum salaam.
Ẹni tí ò bá lágbára
Alhamdulillah.
Ẹni jọ́ tí náà bá lówó ẹran tí ara wọn ọ̀rá yẹn bẹ́ẹ̀ bá lágbára jù náà. Aleykum salaam. Ẹ dákun, ó kù ṣẹ́jú 9 ẹ̀wò bóyá ká máa lọ bí 11 gan.
A ti jẹun, a ti jẹun, a ti free lọ́la, a ti jẹun, a ti free.
Wọ́n béèrè ẹ́
Wọ́n ní wáìtì kéde.
Ó yẹ ká lè máa fi ọmọ lẹ́yìn tó máa ṣe ń bá ọmọ
Òkè tí ẹ bá fẹ́ tàwáàfù ní ìsìn, ẹ lè tàwáàfù. Wọ́n sọ pé ẹ má tàwáàfù. Ẹ dákun, ẹ gbọ́. Ẹ jẹ́ kí ẹ má bàa mi dáhùn ẹ̀sùn tí wọ́n fi kà mí. Ọ̀ wá dé. Wọ́n ní mo sọ̀rọ̀ ìwọ̀n tí nǹkan tí mo sọ kí wọ́n sọ wọ̀. Èyí tí mo sọ ní pé ńgbà tá a parí iṣẹ́ umra ìtàn, ntọ́kọ̀ pọ̀ sí ká ṣe inú iṣẹ́ umra wa láti parí yìí o. Individual tó bá fẹ́ lọ òun ni o. Ṣùgbọ́n o, wọn ò ní jẹ́ kẹ́ ẹ wọ ìsàlẹ̀ tẹ́ ẹ bá wọ aṣọ yìí o, wọn ò ní jẹ́ kẹ́ ẹ kò yí kàbà kẹ́ ẹ lọ sọ pé ẹ fẹ́ ṣe o, torí wọn ó máa lé yín padà. Ẹ kàn lé wá máa kírun kẹ́ ẹ máa padà lé ni. Ẹ tó bá fẹ́ kí ọ fẹ́ wá lọ, ó fẹ́ yìí pé irọ́ ní ọ̀pá, irọ́ tí ọ̀pá ni pé yọ́ lọ wọ aṣọ ìráàmù ẹ̀, yọ́ sì sọ fáwọn ọlọ́pàá yìí pé òun ṣẹ̀fẹ̀ wá sí kéde ni. Aṣọ ìráàmù tó sì wọ̀ kì í ṣaṣọ ìráàmù tí wọ́n fi ní kọ́tà wá fún. Ó fẹ́ pé kí ló ṣe ń bẹ̀yẹ máa ní ó fẹ́ sí lọ́hùn, but kí ló fi sí lọ́hùn? Tí mo sọ nìyẹn o. Tẹ́ ẹ bá fẹ́ fi lè tàwáàfù, wọ́n lè sọ pé ẹ máa lo òkè pàwátá, òkè pàwátá, wọ́n lè sọ pé òkè ni ẹ máa lọ, but pé ẹ lọ bí tá a ti ṣe lónìí hùn rárá, àfi kẹ́ ẹ wọ aṣọ ìhìrámù. Nítorí náà mo á ń tẹ bá fẹ́ ṣe bá ti ṣe lónìí tẹ fẹ́ lọ, ọ̀rọ̀ ẹ̀ ní kí ẹ parọ́, irú òsì bá ẹ sì mú. Mo rò pé ṣe gbọ́ mi yé o. Ní sọ pé ẹ lè fi lè tàwáàfù, èyàn lè fi tàwáàfù, bọ̀ sígbà tẹ tàwáàfù sálẹ̀ àti níbi tó súnmọ́ ṣẹlẹ̀ tọwọ́ ló lè bí ẹ̀tẹ́ bá fẹ́ wọ̀ tí wọ́n bá ti jẹ́ kọ́ ẹ̀wọ̀ ọlọ́sì lè rí kẹ́ lọ́kì ẹ̀ka àyà wájà iná bíbélì ẹ̀ máa lọ kí wọ́n má rí.
Kálò yìí mi kílò, ẹbí ẹrù ló pọ̀ kálò yìí.
Aleykum salaam.
Ẹni yẹn fẹ́ yẹ àwọn medical practitioner kan bá wa sọ.
Bẹ́ẹ̀ ẹ ṣe ọya bísílẹ̀.
Bàbá wọn tó sọ̀rọ̀ ẹ tí mo lè béèrè pé sọ̀rọ̀ fẹ́ béèrè.
Bismillah.
Nípa ẹni tẹ́ ẹ sọ fún wa, àwọn tá a mọ.